Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ̀tùnkù dédé àkókò yìí níbikíbi tá a bá tún ti láǹfààní láti máa wúra wa, láti máa gbọ́ra wa. Ojú òye wa kò ní parẹ́ mọ́ alágbárí o. Àánú Ọlọ́run alààyè tọrọ gbà yí wa ká, tí jíjẹ àti mímu wa ò fi nira ju tọmọ ẹgbẹ́ wa lọ, tá a fi ń lọ láyọ̀, tá a fi ń bọ̀ láyọ̀, ó tọ́pẹ́ lágbára Ọlọ́run. Ìlú le kò ní lè dá ọ̀dẹ wa. Àtàwọn àtẹ̀yìn kájọ rí jẹ, kájọ rí mu pẹ̀lú ìrọ̀rùn, kájọ rí lé gbé pẹ̀lú ìrọ̀rùn. Ṣé ẹ gbàgbé pé ó níbi tá a roko tì sí nínú ètò kan tí mo ṣeré kọjá lọ lórí ọ̀rọ̀ ìjàgbá rotation nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ní Old Ọ̀yọ́ State, kì í ṣe Old Ọ̀yọ́ Empire, Old Ọ̀yọ́ State, níbi tó ti jẹ́ pé Ọọ̀ni tílé Ifẹ̀ nìkan ní í ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba, táwọn tó kù pàápàá jùlọ Aláàfin àná Ọláyíwọlá Àtàndá, bàbá wa Lámídì Adéyẹmí Alówólódù, kó tó di pé wọ́n gún àwọn tó kù ní kẹ́sẹ́, pàápàá jùlọ bàbá wo Olúbàdàn Olóyèdè Àṣàníkẹ́, bí a ti ń wòran jù, àgbàlagbà kan gbọ́dọ̀ tòkè Ògùn wá kó máa wá ṣe mú gògùnù lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ẹnì kó sì máa tì àyà àfẹ́ wá tóun wá jẹ́ pé òun lá máa pè lólórí gbogbo wa. Ipò yìí, àga yìí, ó yá máa pín ni, mẹ́nìkan bá ṣe díẹ̀, kẹlòmíì ò ṣe díẹ̀, ipò òṣèlú gan wọ́n ń pín ni. Ká sọ di ipò òṣèlú, ká máa pín láàrin ara wa síra wa. Tí bàbá wo Olóyèdè Àṣàníkẹ́ fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé ńjọ́ náà lọ́hùn-ún, ò ní láti jókòó sórí àga tí Ọọ̀ni tí Ilé Ifẹ̀ fi ń pìrìsáìdì ìpàdé. Kábíyèsí ọba Okùn Adésíjú Adédé, bàbá wo Olóyèdè Àṣàǹkẹ́ sọ wípé kọ́ wábì kan jókòó sí, ibi tóun ó jókòó sí lónìí lòun jókòó yìí o. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n ní kí wọ́n ka ìròyìn ìpàdé tó kọjá. Bọ́ bá ti gbọ́ pé ẹ̀ka ìròyìn ìpàdé tó kọjá òun, ìpàdé fẹ́ bẹ̀rẹ̀ nù. Ìyẹn túmọ̀ sí pé wọn ò mójútó fọ́, wọn ò mèyí tí ń ṣe pin, kò sílẹ̀ tó kàn wọ́n èyí tí ń wò bàìbàì. Ẹni ọba lè kanra kọkanra, ẹ̀ ń bá lè bínú kó bínú, táwọn ó ṣe náà làwọn ó ṣe. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Ibi abọ́rọ̀ dénú mo wá ní bá a bá roko tá a fọkọ́ tì, ibi tá a roko tì sí òun náà ní ká ti bẹ̀rẹ̀ bá a. Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ débi tí a bá dé. Ẹjá tẹ̀ wájú láì pàṣípò lọ́bọ̀lọ̀.
Last minute tí bàbá wọn ní bọ́, wọn bínú jáde padà ni, wọn bá wọn jókòó sí
Ẹjá gbọ́ láti ibì kan.
Ṣé wọn pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀? Iṣẹ́ àṣìyẹn pé ah, kí ló ń ṣẹlẹ̀? Bọ́n ṣe ń padà bọ̀ lẹ́lẹ́kẹta, kábíyèsí Aṣàníkẹ́ kan fà wọ́n padà ní Síjú Adé ọmọ bàjẹ́ pọ̀ o, sọ́pọ̀ rí.
Ńgbà tí odidi ọba bá sọ fún ọba, ọba lásán kọ́ o, irú Ọọ̀ni tí Ilé Ifẹ̀, pé ọmọ bàjẹ́ pọ̀ o, sọ́pọ̀ òrì mi ni. Ẹnikẹ́ni tó bá ti sọ bẹ́ẹ̀ ti múra jà sílẹ̀ fún yàn. Ẹ̀já wá béèrè lọ́wọ́ ara wa, ṣé wọ́n máa dì mú ni? Sọ́pọ̀ òrì mi ni gbólóhùn tí ò wáyé rí, irrespective bí tí wù kálàfin tàbí Olúbàdàn dàgbà tó, bí Ọọ̀ni bá mọ kékeré kọ́mọ̀jọ̀mọ 20 ọdún lọ, òun lọ́ba, òun lórí gbogbo wọn. Gbólóhùn yẹn wá jáde. Mo sì mọ̀ pé brọ́dà mi ti ń sọ̀rọ̀ yìí kò sásọ́dùn, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ. Lóòótọ́ àṣì ń bẹ̀ o, ṣùgbọ́n àwọn wà ń bẹ̀. Ẹ̀já máa gbọ́ yòókù lọ.
Mi ń jókòó ni ọ̀hán ń parí dàdìdà wájú mi, ìwádìí jókòó sí abẹ́rẹ́ ìpàdé. Bàbá wa láàfin kan pariwo na last minute. Ṣé wọn pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀? Last minute tí bàbá wọn ní bọ́, wọn bínú jáde padà ni, wọn bá wọn jókòó sí ìpàdé yẹn. Before this drama, àwọn officials government wọ́n ti lé gbogbo oníròyìn jáde tó rántí rí pé drama ń bọ̀. Even though ọ̀rọ̀ tí mò ń sọ yìí, brother mi kan wà tá a ti jọ fi sọ̀rọ̀ rí tán, láwọn náà wà nínú pressman tó wà ní palace ìjọ náà.
Àwọn ni press secretary Olúbàdàn Adétúnjì tó rájọ iṣẹ́ pẹ̀lú bàbá Adétúnjì ni brother mi Adéọlá Ọlọ́kọ̀. Àwọn ni press secretary bàbá wa Ọba Rasheed Adéyàwó Ládọjà náà sí. So bí gbogbo bí wọ́n ṣe lọ, kábíyèsí Àṣàníkẹ́ jókòó as the chairman jọ yẹn up inside. So gbàtọ́ lọ tán, wọ́n sọ wọ́n wọ̀nù gbogbo ọba pé kí anybody má address press. So gbogbo ọba jáde ńbẹ̀ yẹn, anybody ò bá press sọ̀rọ̀ bọ̀. Gbogbo ọba Òkè Ògùn pátá àtàláàfin àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, gbogbo wọn náà tẹ̀lé Àṣàníkẹ́ jáde síta. Gbàtàn dẹnu géètì tán ti fẹ́ bọ̀ta, gbogbo oníròyìn bò wọ́n. Kábíyèsí lẹ́yìn ó ròyìn tó dénú, wọ́n ti ní àmọ́ bá ń sọ nǹkan kan wọ́n. Kábíyèsí, bó tiẹ̀ ṣe kóró kan tiẹ̀ sọ fún wa. Bàbá ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o, ju pé látẹ̀ní lọ, èmi ọba Yẹ́sùfù Olóyèdè Àṣàníkẹ́, mo ti di alága ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí àbá mi bàbá ṣe wọnú mọ́tò ẹ̀ nìyẹn. Lọ́jọ́ náà lọ́hùn, bàbá wa Aláàfin sin kábíyèsí Àṣàníkẹ́ délé. Ibi tí drama yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Látọdún yẹn, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ò wá ṣèpàdé mọ́ lọ́yọ̀ State. Eléyìí wà lára pọ̀ṣù tó fi pọ̀ṣù Ọ̀ṣun State pé táwọn bá dúró irú àbùkù yìí.
Mo dẹ̀ wí níjó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde ṣé mi pé wọ́n gbà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́tọ̀ ni. Mo ní dírámà yẹn wà nínú tó kírẹ́ẹ̀tì ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ kí ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun kó tètè yá kánkán. Àwọn èèyàn kan ní kò rí bẹ́ẹ̀, wọn ò ní mọ nǹkan o, ṣùgbọ́n wọ́n rẹ́dì láti bá ọ jiyàn torí àìmọ̀kan wọn.
Kò ní máa tẹ̀síwájú toró ti ní nǹkan kan tó jọ ń pa wọ́n pọ̀ láàrin Aláàfin, Ọ̀ọ̀ni ní gbogbo ìgbà yẹn. Bọ̀ bàbá wa Àṣàníkẹ́ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó máa ń tẹ̀lé history. Tó bá wò sí rẹ̀ pé ẹ ṣe báwa la ṣe gbá, àwa la ṣàwò, ṣe understand? Bọ́rọ̀ yẹn ṣe wá nìyẹn. Ìgbà tí bàbá wa délé tán, tó wá di bí ọ̀sẹ̀ kejì àbọ̀sẹ̀ kẹta, bàbá wa Aláàfin wa wá, wọ́n wá sọ fún ọ pé bó o ní ọ̀rọ̀ tó ní àṣẹ àti ṣe o, bó o láṣẹ wa mọ̀ ṣe nìsín, bẹ́ẹ̀ mi bá jẹ tán, ìwọ jẹ, Ṣọ̀ún ó jẹ. Bàbá Aláàfin yarí ńjọ́ náà lọ́hùn pé Ṣọ̀ún ò ní máa bá wọn rotate.
Can you imagine? Ọbẹ̀ tutù tán, Ádámù Bùlá, wọ́n ti jọ dìtẹ̀ o, wọ́n ti jọ pa, wọ́n ti kún o pé pínpín Ẹ̀yọ́ wáyé láàrin àwọn mẹ́ta, bó tiẹ̀ jẹ́ pọ̀n mẹ́ta náà dárúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà pẹ̀lú kí wọ́n tó fa ìpínlẹ̀ Ọ̀ṣun yọ o. Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà pẹ̀lú nínú àwọn tí wọ́n wù nígbà yẹn, nínú àwọn tí wọ́n approach nígbà yẹn, tí wọ́n sọ pé wọ́n jọ máa pín, Ọwá Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà ń bẹ ń bẹ nígbà náà lọ́hùn. Now wọ́n ti wá rí nǹkan fẹ́ gbàgbà ọ̀dà o, látòní lọ o, èmi ní mọ̀jà alága o, ó ti wà bẹ́ẹ̀. Ọ̀ọ́ni ti dìtámì páwọn ò ní bá wọn jókòó rú ìpàdé ọ̀tẹ̀ bẹ́ẹ̀ mọ́. Àbí lẹ́yìn ọ̀sẹ̀ kẹta, Aláàfin wá bá Olúbàdàn. Olúbàdàn sọ fún Aláàfin pé tó o ń ta Aláàfin ṣe àti ṣe o, ọ̀rọ̀ ti wá délẹ̀ o, bó o láṣẹ máa pín ńgbà tèmi bá jẹ àbí kí wọ́n jẹ lẹ́yìn ẹ̀ kí Ṣọ̀ún jẹ. Aláàfin ní no, àwọn méjì làwọn máa pín. Wọ́n ti gbá Ṣọ̀ún sẹ́gbẹ́ kan. Ẹ máa gbọ́.
Àṣàníkẹ́ ní kí ló dé? Wọ́n ní àwọn làwọn tú ilẹ̀ Ògbómọ̀ṣọ́ fún Ṣọ̀ún, Ajagungbadé ni wọ́n.
Can you imagine? Ọ̀yọ́ Àtìbà ní ń pàṣẹ ní ń pàtàn yẹn o. Ọ̀yọ́ Àtìbà ní ń pàtàn o. Ọ̀yọ́ ilé ló tulẹ̀ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o, Ajagungbadé o. Ṣọ̀ún àbí Aláàfin Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ Kàtúngà ń ló tulẹ̀ o. Òrè lóore wọ́tọ̀ ní kinní ọ̀hún jẹ́ o. Àwọn wọn tulẹ̀ fún Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ló padà tulẹ̀ fáwọn ní Ọ̀yọ́ ibi tán wà lónìí, torí pé ọ̀já tó tẹbẹ̀ dó Ògbómọ̀ṣọ́ ló ti wá. Ìtò bá mú ọ tó fi yọ̀ǹda lẹ̀ fún ìyẹn, ó ti bùn ẹ̀. Kí wá ló dé tó jẹ́ pé ńgbà tátìbá dé, Àtìbọ̀ wá gẹ́gẹ́ bí onílé, ó wá gẹ́gẹ́ bí ẹni tó wá sàtìpó ni. Bí wọ́n ṣe ń sọ̀tàn ní ìsìn tán, ń sọ̀tàn empire ní ìsìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń sọ láti ìpìlẹ̀.
Sínú ẹ̀tọ́ láti máa jọ rotate. Àṣàníkẹ́ rárá o, àṣọ́bànká tó bẹ̀rẹ̀ eléyìí kọ́kọ́ fàjà láàrin wọn láyé ní táìmù yẹn, ó dà pọ́n gbéra wọn lọ sí court. Gbọ̀ngbà táṣàníkẹ́ ṣe tán tó gbélẹ̀ fún bàbá wa Aláàfin, táìmù tó yẹ kí ó kan tọ́ọ̀nù bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn wà ní Mẹ́kà, àwọn lọ sílùú Mẹ́kà.
Ta ló wà Mẹ́kà?
Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ sílùú Mẹ́kà ní bàbá wa Aláàfin àti gọ́vnà tó wà ńgbà yẹn lọ́hùn, ṣé olórin àbí ta ni gọ́vnà yẹn náà, military gọ́vnà tó wà lọ́hùn ní táìmù yẹn lọ́hùn, bàbá wa Aláàfin, wọ́n ti jọ ní meeting kan tán jọ ṣe. So táìmù yẹn ni bàbá wa Aláàfin sọra wọn the permanent chairman lọ́yọ̀ State.
Dípò àdéhùn pé
àdéhùn káwọn máa rotate.
Wọ́n tún dàdé òru láàrin ara wọn bẹ̀ náà, wọ́n tún dàdé òru torí nǹkan tó wà lọ́kàn Aláàfin gbà náà ò ní wípé kí wọ́n ṣàtiẹ̀ kọ́kọ́ gba alága Èkó lọ́wọ́ Ọ̀ọ̀ni. By the time tó bá máa yí sọ́dọ̀ àwọn, àwọn kan sọ̀rọ̀ àwọn di Akíntọ́lá takú ni. Now wọ́n wá rí ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun wá jáde kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣebí easily jọ́jẹ̀tẹ́ ńlọ yẹ kí wọ́n máa pín alága ìgbìmọ̀ lọ́balọ́ba láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, sọ yẹ kó níjà nú, wọ́n tún dalẹ̀ ara wọn náà.
Pín láàrin ara wa tí wọ́n ṣe lẹ́yìn Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni. Ìgbà tán wá sọ gbólóhùn permanent chairman yìí, bàbá wa Ṣàníkẹ́ kò tẹ́ wọn lọ́rùn mọ́, bọ̀ àgbà ti dé. Bàbá wa Ṣàníkẹ́ wọ́n lọ court against wọ́n gbà yẹn pẹ̀lú bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. So ìgbà tó di 1993 ni bàbá wa Ṣàníkẹ́ wàjà. Ìgbà tó wàjà 1993, bàbá wa tó tún jẹ lẹ́yìn wọn Ọ̀pẹ́rìndé, àwọn náà apply fún chairmanship yìí nígbà yẹn, kó tó di pé bàbá wa Kálà wá ṣe òfin lórí ẹ̀ wípé kan tó jọ máa rotate, kí bàbá wa Aláàfin Adéyẹmí kẹta kan tó lọ court báwọn ò gbà. Ìgbà tán lọ court báwọn ò gbà yẹn, House of Chief wà ní suspension, ní ìrògbọ́n tí padà up to date. House of Chief wà ní suspension, but bàbá wa Aláàfin sì ń lo permanent chairman yẹn lọ kó tó di pé ní yíyẹ kan, torí mi ní private secretary bàbá Olúbàdàn ìjẹta àbíjẹrin Ajé Ògúnnúsọ. So time yẹn, àwa ní meeting kan pẹ̀lú bàbá wa Adéyẹmí Aláàfin. Bàbá Aláàfin wa sọ fún ìjà time yẹn náà, ìjà wà láàrin gọ́vnọ̀ Ajímọ̀bí àti bàbá Adétúnjì. So bàbá Aláàfin wa sọ fún wa lọ́jọ́ náà pé mọ̀ wo gómìnà, àwa suspension, a ṣe mítìnì, ìsì fún wa lówó oṣù, ṣá àwa suspension o. Ṣé you understand? Kó tó di pé gómìnà wa ẹlẹ́yinjú àánú, gọ́vnà Ṣèyí Mákindé, tún wá wo ọ̀rọ̀ yẹn sìn pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kán jọ wà bí wọ́n ṣe pera wọn padà láti jókòó sí House of Chief láti máa ṣèpàdé lọ lẹ́yìn tí A bá jẹ, kí B jẹ, kí C jẹ. Bọ̀ ọ̀rọ̀ traditional council chairman wọn lọ́yọ̀ọ́ State, Aṣàníkẹ́ ló kọ́kọ́ gbà lọ́wọ́ bàbá wa ni.
Nígbà tí
Ń bọ̀, ok.
gbogbo ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí ní rúgbó, ìgbà tí wọ́n wá gé Ọ̀ṣun sọ́tọ̀ tí Ọ̀yọ́ dá dúró, Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ àwọn tí wọ́n ti lọ ń jọba tiwọn tí ò sẹ́ni ó bá wọn dùn mọ́. Láàrin Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún, ǹjẹ́ wọ́n sì ń padà jọ ń sọ̀rọ̀ papọ̀?
Mọ̀ ń bọ̀, kó tó di pé màá tẹ̀síwájú níbẹ̀ wọn, ẹ jẹ́ ń yá méjì lò nínú ìṣẹ́jú yín. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá. Àjọ ń fìtàn balẹ̀ ni, àjọ ń tún ìtàn kọ ni, àjọ ń gbé, àjọ ń mú orí ìgúnnu tọ́wọ́, àjọ ń gbìyànjú láti tún ṣe ni. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Ìṣẹ́jú 2 péré. God bless you.
Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. A tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ bá rà ń bí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ bá fẹ́ rà, tẹ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀, àti Mayfair Roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ gangan ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ kinní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time: 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easybuy, kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlẹ́wà, ẹ ò ní jábọ́ o.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n fi àmì ìpọ́njú sí lára tó fi jẹ́ pé ó ń lè kò bá lónìí, àmì yẹn parẹ́ láyé lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tán fi àmì ìpọ́njú tán fi lé àṣeyọrí ẹ̀, tán fi agbára ìpọ́njú bájà lónìí, òpin débá lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún ìtura, ìdẹ̀ra, ìyanu, ìṣelógo kó bàlẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. N tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà lẹ mẹ́nubà fẹ́rẹ̀ òun, ìpọ́njú, aṣọ ìpọ́njú, oúnjẹ ìpọ́njú, ilé ìpọ́njú. Kí là ń pè ní ìpọ́njú? Mo fẹ́ kẹ́ bá ń sọ fáwọn olùwò ọ̀ràn wa.
Gbogbo ẹ̀yin olùwò ètò yìí, mo gbàdúrà pé gbogbo bí ìpọ́njú tí ń bá yín jà ní àkírà, ẹ̀yin àtọmọ, àtọkọ, àtaya, àtàwọn àbúrò, àtàwọn ẹ̀gbọ́n, àtàwọn Afẹ́nifẹ́re yín, gbogbo ogun ìpọ́njú yóò tán láyé yín lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín. Ìpọ́njú ò ṣe tó dáa o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, àwọn olóore ò kì í rí o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà yóò máa ṣe ṣá, kò ní lè jẹ lọ. Níbi àwọn ẹgbẹ́ ẹ̀ gbà tí wọ́n rọ̀nà lọ, òun ọgbà abẹ yóò di tìkọ̀. Ẹni tí ìpọ́njú bá ń bá jà kì í bá làánú pàdé, kì í rá làánú, kì í rólóore, yóò kàn máa sáré ká lójú kan. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, ayé ò kì í mọ̀, orúkọ rẹ̀ ò kì í hàn dé láwùjọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Ọlọ́run dáadáa, tẹ́nìkan fi ìpọ́njú tí fi ń bá yín jà, irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú kì í déédéé wá, iṣẹ́ òun déédéé ṣẹ́ o.
Àwọn kan ni wọ́n máa ń rán síyàn. Nǹkan tẹ̀sí rán síyàn ni pé wọ́n á fi sáyé ẹni, ogun ni ó gbà wọlé, á wá dà mí inú àgọ́ ara ẹni yẹn.
Kẹ́niyàn mọ̀rọ̀ kọ́wọ́ ẹ̀ tẹnu.
Bẹ́ẹ̀ ni. Kò wá nílè tẹnu. Akọ́lé lákọ̀tì, afẹ́yàwó tì, abímọ tì, ẹtì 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 òun là á máa ń fi ní máa ń ṣẹlẹ̀ fẹ́ni tí ìpọ́njú bá ń bá jà. Gbogbo nǹkan ẹtì ni. Inú ilé ìpọ́njú wa o, oúnjẹ ìpọ́njú wa o, aṣọ ìpọ́njú wà, gèlè ìpọ́njú wà, bàtà ìpọ́njú wà, bẹ́ẹ̀tì ìpọ́njú gan tún wà, àìsòkòtò ìpọ́njú, agbádá ìpọ́njú wà. Gbogbo ẹ̀yin tán ti wọ̀ sí lọ́rùn, ọ̀run ọgbà kúrò lọ́rùn lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú ìṣe tó dára, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà ni báwo la ṣe bọ́ lọ́wọ́ ìpọ́njú tó ń bá wa jà. Ẹ jẹ́ á wojú Ọlọ́run. Ojú Ọlọ́run ó sílẹ̀ fún wa. Ibì kan sọnù bẹ́ẹ̀ ni ó ní ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbọ́ tí kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ wúwo láti gbọ́ tiwa. Ó wá ní kinní kínkìnkín kan tó dàbí àṣedédé ló ń yà wá kó lẹ́yìn Ọlọ́run wa. Ṣùgbọ́n nígbà táànú bá dé, ìpọ́njú ilé ìdúró mọ́ o. Àánú la nílò.
Lé ìpọ́njú dànù.
Ọmọ ńlẹ̀ dànù, yóò gbé mi ni.
Táànú bá sì délé, èèyàn gbàgbé ìpọ́njú ọdún 10.
Èèyàn kàn máa rántí ni bí mo ṣe máa ń sọ sítórì mi yẹn nínú ayọ̀, kò dà kò díìpù mọ́. Mo kàn rántí, mo rántí, mo lè sọ.
Ẹ̀rín ló kù tí wọ́n máa fi rín.
Ṣùgbọ́n kò díìpù nú ayé mi mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n máa ń sọ sórí ayé mi nígbà yà ń jẹ mí tí n ti bọ̀ inú ẹkún nu wàhálà mo ti máa ń sọ.
Omi ọmọ bọ́ọ̀lẹ̀ lójú èèyàn, àròkàn máa wà.
Gbogbo ẹ̀yin tí pọ̀njú ń bá jà lónìí, mo pa láṣẹ, àmì ìpọ́njú tán lára yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀nà àbáyọ wà. Kí lọ̀nà àbáyọ? Òun náà ni àánú. Bó o láṣẹ rà àánú gbà, ẹ jẹ́ kájọ gbàdúrà papọ̀, kájọ wojú Ọlọ́run. Ẹ pè mí kí n sọ́nà fún yín, kí ìyanu ọ̀dẹ̀ tibẹ̀ tẹ̀lé yọ̀ọ́dẹ̀ tẹ̀lé lórúkọ Jésù.
Àmín. Hey, my lovely brothers and sisters, gbogbo ẹ̀yin daddy àti mummy wa, mọ́ gbàgbé o, mo sì mọ̀ pé wọ́n náà mọ̀ bí wọ́n bá ń tan òní tan rẹ̀. Oúnjẹ ìpọ́njú ń bẹ. Ọmọ oúnjẹ ìpọ́njú, oúnjẹ tí ò wú ni, oúnjẹ tí ò tẹ́ni lọ́rùn, oúnjẹ tí ò ṣeé fi hàn èèyàn. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jẹun, tó ń jẹ tó fẹ́ jẹ bá wuyì, bálejò bá fẹ́ wọlé, ó tẹ̀ fádà ara dáadáa. Gbọ́n bá wọlé pé ah, ẹni ń gbádùn. Bó bá jó oúnjẹ ìpọ́njú, bá a bá gbọ́ kokoko lára lẹ̀kùn sí ìlà, sáré gbé sábẹ́ àga, tà sáré gbé fọmọ kó sáré gbé wọnú ilé lọ tọ́jú ẹ̀. Ọ̀fẹ́ bọ́ àbí ọ̀fẹ́ bọ́, ọ̀fẹ́ kù nínú ìpọ́njú, pé bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, jẹ́ kí bàbá sọ̀nà fún ọ lórí fóònù. Bí wọ́n bá sọ̀nà fún ọ, àṣírí ogun tí ń jà ó fojú hàn, ọ̀nà tí ìpọ́njú gbà wọnú ilé ayé ẹ̀ ó fojú hàn. Bàbá, nọ́mbà tí wọ́n lè pè yín sí.
Nọ́mbà tẹ́ lè pè mí sí lélẹ́yìí: 07084742061. Ẹ pè mí sórí WhatsApp kájọ gbàdúrà papọ̀: 07084742061. Gbogbo àmì ìpọ́njú ọ̀tàn lára yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Well, pápápá ní ẹ jẹ́ ń ṣe níbi tá a bá ọ̀rọ̀ yẹn dé kó lè bá yé wa dáadáa. Ìbéèrè tí brọ́dà mi béèrè padà.
Lẹ́yìn tí A bá jẹ, kí B jẹ, kí C jẹ. Ìjà táìmù yẹn náà, ìjà wà láàrin gọ́vnọ̀ Ajímọ̀bí àti bàbá Adétúnjì. So bàbá Aláàfin wa sọ fún wa lọ́jọ́ náà pé mọ̀ wo gómìnà, àwa suspension, a ṣe mítìnì, ìsì fún wa lówó oṣù, ṣá wa suspension o. Ṣé you understand? Kó tó di pé gómìnà wa ẹlẹ́yinjú àánú, gọ́vnà Ṣèyí Mákindé, tún wá wo ọ̀rọ̀ yẹn sìn pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kán jọ wà bí wọ́n ṣe pera wọn padà láti jókòó sí House of Chief láti máa ṣèpàdé lọ lẹ́yìn tí A bá jẹ, kí B jẹ, kí C jẹ. Bọ̀ ọ̀rọ̀ traditional council chairman wọn lọ́yọ̀ọ́ State, Aṣàníkẹ́ ló kọ́kọ́ gbà lọ́wọ́ bàbá wa ni.
Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí ní rúgbó, ìgbà tí wọ́n wá gé Ọ̀ṣun sọ́tọ̀ tí Ọ̀yọ́ dá dúró, Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ àwọn tí wọ́n ti lọ ń jọba tiwọn tí ò sẹ́ni ó bá wọn dùn mọ́. Láàrin Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún, ǹjẹ́ wọ́n sì ń padà jọ ń sọ̀rọ̀ papọ̀? Ìhà wo ni wọ́n jọ ń kọ síra wọn?
Wọ́n sì padà jọ ń sọ̀rọ̀ papọ̀ bọ̀ látìgbà tí Governor Akala ṣe hàn pé 1991 náà dá Ọ̀ṣun State sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
After 1991, wọ́n ti wà ń court kí bàbá Ṣàníkẹ́ tó kú. So ọ̀rọ̀ tó bá dẹ̀ wà ń court, ṣe hàn pé wọn kì í dá sí i. Ṣe understand? Ìyẹn ló fa long range chairman tí bàbá wa Aláàfin wà lórí ẹ̀, because tọ́rọ̀ bá ṣì wà ń court, wọn lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Títí tí wọ́n fi wá yanjú rẹ̀ báyìí.
Wọ́n fi yanjú ẹ̀ báyìí.
Tó túmọ̀ sí pé kábíyèsí Aláàfin ìlú Ọ̀yọ́ gan ló initiate gbogbo plan yìí.
Ó yẹ káwọn jọ máa pín jẹ, kábíyèsí Aláàfin ló bẹ̀rẹ̀.
Ó túmọ̀ sí pé bàbá ọba Yẹ́sùfù Àṣàníkẹ́ gan o, wọ́n rò ó tàbí wò pé bóyá wọn tiẹ̀ lè jálága ẹ̀ rárá.
Kò sí, àwọn believe pé n tíjọba bá ti ṣe ni nígbà yẹn, pé ṣe bí ìjọba ló ṣe é, but ìgbà tí bàbá wa Aláàfin wa fi lọ̀ wọ́n, ó yẹ káwọn jọ máa jẹ́ ni, ló mú ìgbésẹ̀ tí bàbá wa Ṣàníkẹ́ gbé ńgbà yẹn.
Ẹ jẹ́ ń dá dúró ń bẹ̀ yẹn. Ẹni tó rojọ́ ìkà kọ́ ni yóò da. Bí kà bá rojọ́, ẹni tí yóò da lè má jẹ́ kà. Ntọ́ hàn tó dájú òun ni wípé bàbá wa Aláàfin àná gbìyànjú gan-an nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún wá joyè àáyá tí wọ́n lérò pé àwọn fẹ́ tójú ọmọ àwọn ṣe ni, tí wọ́n mọ̀ pé fífọ́ làwọn kúkú ń fọ́, bíbà làwọn ń bà á jẹ́ tán pátápátá. Àwọn nǹkan kan tí ìtàn ti ṣe àkọsílẹ̀ rẹ̀, ó ṣòro láti yí padà fún wa. So Aláàfin has never been the permanent chairman of traditional council ní Ọ̀yọ́ State, ṣùgbọ́n torí pé ó dé ọ̀dọ̀ tiwọn làwọn ṣe fẹ́ fi ṣe oyè àjẹgún ló fi di pọ́n gbéra wọn lọ ilé ẹjọ́. Láti ìgbà tán yìí ti gbéra wọn lọ ilé ẹjọ́ náà ni wọn ò ti jókòó pàdé papọ̀ mọ́ títí dòní, títí dòní. Ẹ wá wo ibi tílé ayé wà. Ní kété tọ́ọ̀ní padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní gbogbo ọba aládé tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun gbà fọ́ọ̀ní. Kò sí ìtakàngbọ́n, kò sí à ń bára ẹni dù, kò sẹ́ni tó gbéná wojú Ọ̀ọ̀ni, kò sẹ́ni tó sọ pé tọ̀ọ̀ní bò lórí ilé ayé, ilé ayé, ilé irọ́. Ńgbà tọ́lọ́hún ó tún wá ṣe é tí yóò fèrè san ire, Ọọ̀ni tí Ilé Ifẹ̀ òní, His Imperial Majesty Ọba Ẹnìtàn Ògúnwùsì, òun ni permanent chairman fún gbogbo ọba tó wà ní South pátápátá àti co-chairman fún gbogbo ọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ńbò la wá ń lọ tá àrọ́kọ̀ ń la fàfàfà tí ọ̀já bọ̀rọ̀, kí là ń lé tá a bá, kí la mú tí ń jó a lọ́wọ́ tá a fi jólẹ̀ padà, kí la rù ta lọ́rùn wọ̀ wá, kí la wà mọ́yà ayé. Aláwo òkú òun sì gún ọ̀rọ̀ ọ̀run, adáhùn sí òní gbélẹ̀. Gbogbo ẹni tó jàre lánàá àárí wọn mọ́. Bọ́pọ̀lọpọ̀ bá sojú wa pa rẹ̀ ń kú. Ojú wa ni Shehu Shagari ṣe lọ. Ojú wa ni Muhammadu Buhari ṣe lọ. Shehu Musa Yar'Adua, ojú wa ló ṣe lọ. Onígò dúdú Sani Abacha, ojú wa ló ṣe lọ. Kò sí alágbára láyé tó tó ààrẹ lórílẹ̀‐èdè kan. Gbogbo àwọn ọba tá à ń sọ yìí, kò sí eléyìí tó tó ààrẹ nu wọn, torí pé gbogbo àwọn ọba tá à ń sọ yìí lónìí lóṣèlú tòní, kò sí eléyìí tó tó gómìnà láàrin wọn. Kí ló dé tá a gbàgbé ọ̀tẹ̀, tá a gbàgbé ìjà lára? Kí ló dé tá a bára wa rẹ́ díẹ̀ ká lè bá wà níwájú? Kí ló dé tá a gbà fúnra ẹni? Kí ló dé tá a fẹ́ nìkan síbẹ̀ pé ẹjẹ́ lè ọmọ jó lórí wa? Ọ̀gá méjì ò lè wà nù ọkọ̀ kan náà, yóò dànù ni. Ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ń lò lórí gbogbo aládé pátápátá. Àwọn tó fẹ́ tún tàn kọ ni wọ́n ń gbọ́ tàn lọ́tún àti lósì yìí. Àkàndọ̀rọ̀ Awíkonko àìwí bí àkú bẹ̀, torí òní kọ́ la ṣe ń ṣe gbogbo wọ̀nyí o, torí ọ̀la ni o. Ẹ má gbàgbé o, ọba tó jẹ tìlú tò olóòkọ, ọba tó jẹ tí gbogbo nǹkan dàrú papọ̀ tó rú gùdùgùdù náà ó náà ló kọ. Títí láé ńlá máa ṣèrántí àfẹ̀yìn pinran kàṣà láàmú ṣèrántí àfẹ̀bàṣe ní lálejò. Kò sí ti ń bẹ láyé tí ò ní tán, kò sẹ́ni tó wálé ayé tí ò ní lọ, àwáyé kú ò sí. Gbogbo ẹni ó wá sáyé, gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà, gbogbo ilé tán ti kí wọn kú ewu ọmọ wọn, kí wọn kú délé ńjọ́ kan. Ẹja wá gbára mọ́ wọn, ẹja wáyé mọ́ wọn, ẹja wá ipò mọ́ níwọ̀n, ẹja jà mọ́ níwọ̀n, ẹja bínú mọ́ níwọ̀n. Torí pé ìjọ ọjọ́ kan ń bẹ tá a gbà pátí ò ní ṣe gbé, á gbẹ́sẹ̀ kò ní ṣe gbé, á lanu kò ní là, á yájú kalẹ̀ ànífìrí nǹkan kan. Ohun kọ̀ wá tán yóò máa fọ̀ lábẹ́lẹ̀, wọ́n lè má fọ́ síta. Láyé social media tá tiẹ̀ wáyé, àwọn kan ó tún fọ́ ta pé sọ wá tán nìsín alágbára ayé ni mo fi ní ẹ̀yà gbélé ayé ká ṣe rere. Ìwó túnlẹ̀ káàárọ̀ òjíire ṣe ni àbọ̀ bàjẹ́. Having said that, kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọọ̀ni àtàláàfin tá à ní dá lóhùn o, kò sí o. Gbogbo wọn ni wọ́n máa dá lóhùn ní ṣísẹ̀ntẹ̀lé. N ò sí nlé, bóyá wọ́n gbìyànjú àti kóyàn mi kéré. N ò sí lọ́jà, bí èèyàn bá pàṣọ mi dà, bí n bá padà dé, wọ́n gbé ibi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò àjáwọ̀ àrò Àwíkòǹkò aṣọ lójú ọlọ́rọ̀ bọ́dọ̀rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ọjà ilé yìí àjọ ń na débì kan. Àkàndá, ẹ jẹ́ kí n kí da ọ̀rọ̀ mi bà kọ̀nà, màá tó fà á yọ láìpẹ́. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn.